Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Àbíkẹ́ ti wà lórí street kí Dorcas tó sọ pé òun jẹ́ Dorcas. Àbíkẹ́ ló ń run show nínú ìjànà. Àbíkẹ́ ti forúkọ ẹ̀, ó ti Àbíkẹ́ ti make name. Yes, I know class captain, I know. Àbíkẹ́ reality báwo ni jẹ́. You cannot fight this lion, Abike, while Dorcas ó wà ní detention. I'm talking to you, the speakers of Odo Nation. Come and learn from me. Ọ̀gá yín mo jẹ́. Mi ò lè bá yín tẹ̀jà yẹn. Then I will be called by being biased. No support Dorcas, but I'm educating you right now. What you can do to help ọ̀gá yín. Criminal ọ̀gá yín. But ẹ bá jẹ́ pé genuinely love her, how to rally ètò pẹ̀lẹ́ ní Godfather. I don't watch him, but mo ní show ẹ̀ tó ń play, mo listen to his show. It's quite unfortunate. You know what's funny about the Godfather? Let me laugh. Ẹ kì í pa yín lẹ́nu about the Godfather. Last year, class captain Magbele. Last year, bàtẹ́bàtẹ́ sábọ̀dù níjà. Ẹ sábọ̀dù wá pé Godfather lórí live chat. Ẹ sábọ̀dù pẹ̀lú Godfather wà lórí phone. Wọ́n wá ń ṣe, wọ́n wá ń cruise. Ẹ sábọ̀dù wá make fun of me that day. Wọ́n á wo show yẹn, mi listen sí show yẹn, mo ń wo show yẹn, èmi ń study show yẹn, mo ń wo reaction Godfather. Mo fẹ́ wo bó ṣe fẹ́ sọ̀rọ̀, mo fẹ́ dí ọ̀rọ̀ ẹ̀ mú. Because during the time of Kwame àti Dorcas, ẹ̀ pé èmi I stand by Kwame back then. I mean, ọmọ tó wà ní Germany yẹn, I stand by her. Godfather went with Dorcas. Ìgbà yẹn mi ò ti gba ti Godfather. Èmi ò ṣàbòsí. Ìgbà yẹn mi ò ti gba ti Godfather. Game tí Godfather play pẹ̀lú ọmọ Germany yẹn àti Dorcas, èmi ò mi ò like it. Mo dislike Godfather, keeping it honest with you. Mi gbà ti tẹ̀. Ó support Dorcas. Bí ó bú mi, bí ó bú mi indirectly, kò not directly, mi ò rí, but I try not to pay him attention. Màdùn fẹ́ pay attention pé kí wo who is this person, ṣó wọ́ tẹ̀ bí kò wọ́ tẹ̀, ṣé gbogbo ìyàwó. Màdùn fẹ́ dá lóhùn tí mo fẹ́ cause ìjà, tí mo fẹ́ trigger. Ah! Àwọn ti tèmi wá pẹ̀lú Bọ́lá tí wọ́n ti kẹwàá èèyàn yín, èèyàn yín ni o, ó mú èèyàn báyìí. Mo fẹ́ ta sí Godfather ńgbà yẹn. Wọ́n pè pé pàdé èèyàn báyìí ni. Ah! Pàdé èèyàn tó dárúkọ yẹn, pàdé ẹni tó jẹ́ tó wà tẹjọ́ rẹ̀, èèyàn mi ni. Ah! Mo láti wá gbójú kúrò. Mo kọ̀ blind Godfather àwọn, mo kọ̀ blind ẹ̀ pa. Mi ò lórí péjì ẹ̀ yìí. Kó tó ń ṣe mi fẹ́ mọ̀. I don't want to know anything about him. Bí ó sọ̀rọ̀ mi, bí ó bú mi fẹ́ mọ̀, because if má lọ end up láti gbọ́rọ̀ tó bá ti jọ́rọ̀ tó jẹ́ pé ó ta sí mi àbó parọ́, màá fẹ́ respond. Mi ò fẹ́ tójú òyìn mi yẹn, mi fẹ́ tójú ìmọ̀lẹ̀, so mo black it up. On this very day, ẹ sábà wá gbé sórí fóònù. Wọ́n wá fi mí pa, wọ́n fi mí cruise. Mo wá gbọ́ pé ó wá ní ẹ sábà ní à wọ́n máa ní mọ́tò rẹpẹtẹ wọn náà gbéga. Ẹ sábà máa parọ́ pé máa parọ́.
Ẹ wọ́n tún ní boat. Godfather náà wọ́n dá Esabod lóhùn pé boat kẹ̀. Ẹ ní boat ní máa ń bóbìnrin sùn ní boat, ó rape obìnrin ní boat. Wọ́n máa ń pẹja, wọ́n fi boat, ó lọ rent boat ni. Godfather náà wọ́n dá Esabod lóhùn jọ́ náà lọ pé boat báwo? Olówó ló máa ní boat o, kíní kan kíní kan. Ó wá sọ̀rọ̀ rẹ̀, mo kàn wá ń wò ó. Mo ń tún láti pé ṣó máa really bú mi, but òun náà caution ọ̀rọ̀ language tó lò. Ó caution ọ̀rọ̀ language tó lò. Mo rí pé kò rí rí bú mi, Esabod ń tí ọ̀rọ̀ sí lẹ́nu ni. Kò mọ̀ mí personally. And I just move on. Mo move on. Leave him alone. So pàṣẹ bí wọ́n pẹ́ tó wá sọ pé ó ń pẹja ẹlẹ́ja, ó ń pẹja lamẹ́ríkà, wàláì. Pàṣẹ lẹ́gbàá ń bu pé ó ń pẹja. Mo wá rẹ́rìn sínú mi ní ọ̀rọ̀ tí Esabod fi bú mi lọ́jọ́ kìíní àná tó yẹ kó correct Esabod or kó educate Esabod, ó educate Esabod gbà yẹn. Ó wà ó the same word wọ́n fi wá ń bú ẹni pé mò ń pẹja. Lágbà tó ń bú Godfather pé ó fi Nàìjíríà sílẹ̀, ó wá pẹja lamẹ́ríkà, kò yí lẹ́gbàá. It's hobby, it's adventure, it's relaxing. Tó bá wọ́n pé èèyàn pẹja lamẹ́ríkà, èèyàn ń lọ fún fishing, it's a hobby. Kò yẹ pé ẹja tí èèyàn máa jẹ, èèyàn lówó ẹja. In fact, hold on, let me surprise. Ní àná ní Florida, mo ṣe ra fishing rod mẹ́ta. Let me go and show you guys. Ẹ wòrán ẹ ti tuntun ọ̀ṣẹ̀ tuntun mẹ́ta mẹ́ta, ẹ̀kọ́ tuntun ẹ̀kọ́ mẹ́ta mo ṣe rárá náà ni o. Mo mú lọ sí Nàìjíríà. Mẹ́ta mo ṣe tuntun ni o. Mo ń kó lọ because family, a ní family kìíní ní Nàìjíríà. Mo ń kó lọ sí Nàìjíríà. In fact, bàtà ṣe tá à ṣe conference call lẹ́nìí, mo sì kọ́ nínú conference call wa. Mo ní mo mú fishing rod, mo ní mo mú fishing rod bọ̀. Ṣé owó ẹja ní mi ò ní láti rẹja ní Nàìjíríà? Ó ní pé come to Washington State. I always come to Washington State now. Oregon, Washington State, Montana, máa ń gbẹ́rù wá síbẹ̀. Kò máa ń sẹ́rù jáde níbẹ̀ ni. Ṣé are you from Washington State? What about Seattle? Where? I do come to Washington State a lot. I make money going there, but coming out of there wọn sanwó, just like Florida. Man, I love coming to Washington State. I make money coming out there. Gbogbo mountain yẹn and the snow yẹn. Wow. You are on the other side of the world. You are close to the other side of the Canada. You know? Mo kó lọ sí Nàìjíríà on my next trip. Ṣé mi ò lè rówó rẹja ní Nàìjíríà ni? Ìgbà yẹn ló yẹ kí Godfather kó ti educate Esabod pé kó yẹ pé bí n pa DKY o. It's a hobby, it's a venture. Olówó àwọn tí òyìnbó, life òyìnbó làwọn live. Torí pé many of Nigeria, a kàn ń ṣiṣẹ́ wèrè kú ni. We don't have time to relax. We don't have time to enjoy. A lè mú ẹja kájú padà, a lè mú wá sílé ká wá jẹ́. It's relaxing, it's therapy, it's fun, it's adventure. Òun náà wá fi ń bú, wọ́n wá fi the same thing bú Godfather nísìn.
Aṣẹ́wó náà like kó máa fish, Godfather. So wọ́n náà like fishing. Gbàyẹn ló yẹ kó ti correct Esabod. If it was something that you enjoy, you have passion for, you should have corrected Esabod then. Òun náà wá fi ń bú ẹ nísìnyí, wọ́n bá ṣe wá fi ń bú ẹ bóun pa ìjà, òun kúrò Nàìjíríà wá pa ìjà. Àti mọ̀ pé àwọn tó fi bú ẹ, illiterate ni wọ́n, wọ́n expose, wọ́n ní exposure. Wọ́n pọ̀ mí báyìí lórí Facebook, wọ́n ní life, wọ́n ní exposure. Wọ́n mọ̀ kan tó jẹ́ pé èèyàn ń lọ fún fishing, wọ́n mọ̀ kan pé èèyàn lọ ń gun boat, ó ń lọ fẹ́ja. Tó bá tẹ̀ pẹ́ja, go on the boat cruise. Wọ́n mọ̀ kan tó jẹ́ pé èèyàn lọ gun boat, èèyàn lọ fún cruise. Wà lẹ́kùn sálámà ajá risikat kẹfàlẹ́ àn. Alhamdulilah, àlàáfíà àwọn family wa. Àmín, àmín. Even though you don't go for fishing, cruise, relaxing on the water. Tí bá sọ àṣírí kan fún yín, ẹ ní believe. Boat mi, mo give it away. I gave my boat, I gave it away. Torí ajá mi tí wọ́n jí yẹn. And ṣé ní bẹ́ẹ̀ mi ṣe ń ronú yàtọ̀ sí bẹ́ẹ̀ ṣe ń ronú. Ìgbà tí mo ra boat mi, tí mo ra ajá mi, mo ra boat. Mo ra ajá mi ni mo ra boat. Èmi àtajá yẹn jọ máa ń lọ fún fishing. Mo train ajá mi pẹ̀lú boat mi ni. Mo train ajá yẹn, ajá yẹn was used to my boat. Ó ní fun tèmi àti King tẹjọ máa ń ní lórí boat tá bá lọ fún fishing. Ó ní kò tèmi àti King tẹjọ máa ń ṣe ní orí omi àbí létí omi, àbí tá bá fẹ́ lọ fún fishing, àbí mo fẹ́ ju boat mi sí omi, àbí mo fẹ́ gbé wọnú boat. Ó ní kò tó wọ ajá mi tí mo train that ó ti di fun. I was in so love with it. There was a day, lálẹ́, maybe around 12 o'clock lálẹ́, mo hook boat mi sí láàrin omi, àwà láàrin ẹgbẹ́jẹ́ omi, mo ń pẹja lọ́wọ́. Ajá mi notice kọ̀ọ̀kan tó ṣẹlẹ̀, ó bá bẹ̀rẹ̀ sí í gbó, ó bẹ̀rẹ̀ sí í gbó. Mi ò pay attention sí ajá yẹn, mi ò pay attention sí ajá mi. Apparently boat mi ti unhook rẹ̀, ó wá ń lọ wọnú, fẹ́ wọnú ibi yẹn, ó wá ń dá lọ fúnra rẹ̀. Igbó wà bẹ́ẹ̀, ògiri fence wà gbogbo. Meanwhile, mo ń play music. Music tí mo wá play ní boat mi, ó ti weak battery boat mi. Mo wá try láti start boat mi, kí n start ẹ̀, kí n lè control ẹ̀. Boat bá kọ̀, kò start, battery ti weak torí orin tí mo ń play nínú boat. Ah, omi bá ń control boat mi, ò ní control boat mọ́. Ajá mi bá ń gbó bitterness. Ah, n bára ìfẹ́ ṣe lálẹ́ láago 11, aago 12 òru dark àdáwà. Mo wá àwọn other boat bẹ́ẹ̀ máa rẹ́ni tí máa pè é máa flash. I was panic, and the reason I was panic is that something happened. I don't have any control to control myself. Mo pọ̀ mọ́ insurance mi, maybe they can come and rescue me or jump start, torí mo ní insurance lórí ẹ̀. Boat mi ti wọ, ó ti sọrí wọgbó, fence wà ń bẹ̀. Mo jump out of the boat sórí whatever tí mo jump igbó. Mo fẹ́ rìn lọ kí n lọ wáyàn tí mo lọ wá bátìrì àbí kí n lọ wáyàn tí mo rescue tí mo lè jump start. Ajá mi wà lórí boat. Mi mọ̀ kó tó ṣẹlẹ̀ níjọ́ ẹ̀yà. Mo come back, ìgbà mo lè experience torí mo ní jump cable lọ́wọ́. Mo end up start Mo end up start the machine. Mo fún time, okay, mo fún boat in time, mo fún time, mo fún time. Mo fi jumper mi, mo fi sí and whatever, mo shut everything down. Mo wá fàdúrà mi, mo fàníyàn mi, mo fi spirit mi gbàdúrà. Ọlọ́run kó wa yọ mí báyìí, Ọlọ́run kó wa. Mo ṣáà mo mọ̀ pé I was in a big prayer that day. Mo fàdúrà pé Ọlọ́run kó mi yọ mí báyìí because mi mo bá crocodile or ejò ó lè jáde láti inú igbó wá bá wa nínú omi tó a ti wà ní shore already, a ti wà ní shore, ibẹ̀ dá, kò sí anybody out of the land, out of the skin lawa. Mo wá fi spirit gbàdúrà pé Ọlọ́run jọ̀bọ tí ẹ ṣe help fún mi, jẹ́ kí mọ́tò kí ní start. Mo ṣàgbàdúrà bẹ́ẹ̀ yẹn, mo jẹ lọ start inú ìwé start torí tó start báyìí, mo tẹ̀, mo raise tẹ̀ wó wó, ah, inú mi dùn. Ìjà mi wá sá padà kúrò ní tó etí bóòtù ló wà, ó wá sá bá mi nínú ilé, ó wá ń jó mọ́ mi, ó jó mọ́ mi. Èmi àti Nicola lórí bóòtù, inú ẹ̀ dùn, inú èyí tèmi náà dùn pọ́lọ́. So mo wá raise ẹ̀ pé kí raise ẹ̀ kan ta lẹ́tọ̀ kó lè ṣáàjì bátìrì yẹn. Mo ṣáà raise ẹ̀, mo fi sí reverse, mo reverse bóòtù mi, control ẹ̀. Ah, I start lọ àwọn fishing gbogbo ẹ̀, well, we done for tonight. Ṣe travel, I travel lọ, mo kàn fẹ́ lọ ni. One of the things ẹja yẹn ṣe fún mi nìyẹn. Njọ many things tí màá ẹja yẹn jọ máa ń ṣe lórí boat tá a máa ṣe àwà connected now. Wọ́n ti mú fàyọ̀ ń bẹ̀ ni wípé mi ò wá enjoy, mi ò wá tẹ́ bá lọ́dún pọ̀ tó lọ rajà mi lẹ́yìn ìgbà tí King lọ, mi ò rí kan tí mo máa ń rí lára King, mi ò máa ń rí lára ajá tí mo rà yẹn. It's a different character. I was thinking I would get the same thing from the other dog. For like 6 months, mo train him, mo ń bá ajá lè ó ṣe the same thing like King. It's a different character. Different character ni, kò dàbí King rárá. Tọ́lání, welcome on board. How are you? Happy Sunday. King, ṣe ní bí mo ṣe wà ní mọ́tò yìí, tí bá bọ́lẹ̀ pé mo lọ ṣe kan, King máa jókòó sí bíbáyìí, á dúró sí bíbáyìí, á máa wo mirror. Anybody bá wà lẹ́yìn mọ́tò mi àbẹ́ni tí wà lẹ́yìn mọ́tò mi, King máa wò wọ́n through the mirror, ó lè máa gbó mọ́ wọn. King máa wo mirror. Tí bá wà lẹ́yìn mọ́tò, tí bá wà nínú mọ́tò lẹ́yìn, máa bọ́ síta, máa kọ́ lọ́wọ́, máa lọ́wọ́, máa kí, ó máa wò mí láti mirror, máa wave sí King, á rí i pé mo wà okay, á tún lọ síbẹ̀ yẹn, á wo mirror, á máa gbé anybody wà lára mọ́tò. Tó bá rìn kọjá lẹ́gbẹ̀ẹ́ tírélà mi, King máa gbó mọ́ ẹ. Mo ti mọ̀ pé Tọ́lá ní máa complain. I know she will say it. Who is the instigator of that?
And stop talking about my pictures being in panty. Who have I killed? You slandered the kings. You slandered all our traditional rulers. You blackmail all our political.
Esabod pẹ̀lú Àbíkẹ́ lọ́jọ́ ń ṣe fracas o. Ẹ̀ṣẹ̀ tí Fúnmi Beauty World tó ṣe Àbíkẹ́ at this time was because Àbíkẹ́, Fúnmi Beauty World was just being a friend, a lover, a supportive ọ̀rẹ́ aláṣìírí to Esabod. Fúnmi Beauty World ṣe Àbíkẹ́ just as Fúnmi Beauty World ṣe Dorcas. It is just because Fúnmi Beauty World was just a follower, a lover, a fan. Ọ̀rẹ́ aláṣìírí to Esabod, just like most of you love me for who I am. Kéèyàn dẹ̀ máa bínú yín torí pé class captain ń follow wa. Kéèyàn dẹ̀ máa bínú torí pé Fọlákẹ́ Ọ̀ṣímì in love DKY. Ẹnìkan tẹ̀ sọ̀rọ̀ pa Tọ́lá nílé mi. Mo ní àbúrò lórí búkú ni ẹni òwúrẹ́ ní tó fẹ́ bú ṣé Tọ́lá ní lókùn ìfẹ́ sọ̀rọ̀ sí tàbí ti yá wèrè. Do you understand what I mean? That was it. Ẹ̀ṣẹ̀ tí Fúnmi Beauty World tó ṣe Àbíkẹ́ nìyẹn o. Ẹjọ́ tó lọ́wọ́, ṣé live and let other live lélẹ̀?
Ṣé live and let other live? Ṣé èèyàn gidi làbíkẹ́ àbí èṣù? Ẹ dáhùn question yẹn.
Heads in Nigeria. You go libeling children, you defame characters of the rich, and yet
Esabod ló ń bá wí o. It's not Fúnmi Beauty World, but Fúnmi Beauty World ló ń fìyà jẹ. Esabod ló ń bá jà o, which is okay. Franca ni gbogbo ẹ kàwé kò ní da fún ìyá ẹ. Wọn náà sọ pé ìyá ẹ máa kú lọ́rùn. Àwọn kan pé lórí show Junior College ni àwọn kan wọ́n tún pè wọlé, wọ́n tún bú Yẹ́mi sí lọ́lọ́run. The same èébú, happy new Sunday ké ọmọge. The same èébú tẹ́sábọ̀dì fi bully mi, àwọn ọmọ ayé tún fi ń bú mi lọ́dọ̀ junior mi lẹ́nu. Mo lè tọ́ka comment Yẹ́mi sí nínú kòtò ọ̀run, ikú máa pa Yẹ́mi sí, ayé Yẹ́mi sí òní da, Yẹ́mi sí ti kú. Mo ti ṣe 20 years prayer fún Yẹ́mi sí. Ọmọ ayé tún bú Yẹ́mi sí, wọ́n tún bá mi ṣépè fún Yẹ́mi. Ìyá mi tẹ́mi ṣe sàárà fún, tí mo ń gbàdúrà fún, tí mo lè ṣe kí má ṣe sàárà fún ìyá mi ní ọmọ ayé bá mi ń bú nínú kòtò ọ̀run, nínú kòtò. Wọ́n máa rọ̀jò ìpè sí Yẹ́mi sí lẹ́ni, wọ́n máa fi Yẹ́mi sí págan lẹ́ni. Mi èmi ò tí mi búya Àbíkẹ́ o, mi tí búya Àbíkẹ́ o. Analysis péré mo ń ṣe o. I'm only analysis what, just like I'm still talking now. Mi búya Àbíkẹ́. Ṣé mi mọ̀ pé ìyá Àbíkẹ́ ti kú ni? Àbáyìnà kọ́ lórúkọ ìyá Àbíkẹ́ ni? Ṣé mi mọ̀ pé Àyìnà ni ìyá Àbíkẹ́ ni? Ṣé mi mọ̀ pé ó ti kú? Girama ló ti kú lẹ́nu yẹn. Ṣé mi mọ̀ pé ó ti kú ni? Ṣé mo ń bá Àbíkẹ́ jà ni? Sábìkẹ́ ń bá mi jà? Ẹ dáhùn, sábìkẹ́ ń bá mi jà? Bọ̀ ọmọ ayé wọ́n ń bú mi, wọ́n ń bí ìyá mi nínú kòtò. Àwọn the same person náà fẹ́ gbé, náà fẹ́ competition to America o on behalf of Abike. Àwọn the same person náà fẹ́ competition ní Nàìjíríà on behalf of Abike. Analysis mo ń ṣe. Ẹ jọ, iṣẹ́ tí Dorcas ń ṣe àti iṣẹ́ táwọn náà ń ṣe, kí ni ìyàtọ̀?
You had the gut to say somebody's picture is in panty. How much are you paying the policeman to do this for you? How much is Fumi World paying the policeman to do this for her? Has she handed herself over to the police at all? Has she confessed all those things she just committed with that man in question? Why do they want to connive to put an end to the life of this woman in question? It is quite unfortunate.
This is nígbà tí Àbíkẹ́ ń bully ọkùnrin ẹni tí Fúnmi Beauty World date, all what she believed was, of course, they doing fracas probably, and I'm not gonna say what I don't know. Maybe Fúnmi Beauty World, she was feeding Esabod of our relationship one, or feeding Esabod about the process she was taking to pursue a lawsuit about Abike with Alagbon. Maybe Funmi Beauty was sharing that with Esabod, being a ọ̀rẹ́ aláṣìírí and friend at that time. But because Abike knew that Funmi Beauty and Esabod are like this, you can hear. Ìyẹn ló ṣe fi ń bully Funmi Beauty World. Òun àti Dorcas wà òkè ńgbà yẹn. Iṣẹ́ yẹn, Dorcas ló padà bá ṣiṣẹ́ yẹn.
That this have to happen to an innocent woman that is sitting jejely in the corner of her room taking care of her children. Bí ọkọ ẹ ṣe bọ́ta nìyẹn tó lọ fọwọ́ kó nǹkan tó wẹ́ òtó gọ̀ǹgọ̀ tó wọ wálé fún. Ṣé o fẹ́ parẹ́ ni ìyá wálé bí ẹlẹ́ẹ̀kẹrin tí mò ń jáde lẹ́nu rẹ̀ tó kú bọ̀ ṣọ́ fi ṣí ẹ ni?
Wọ́n ní mo jókòó 8 hours. Ẹ ti gbọ́ ìyá ayé.
Ìyá yìí sọ pé ẹlẹ́kẹrin tó mọ jáde in one day. That is somebody wife as well, somebody mother. Ń jáde lẹ́ẹ̀mẹrin in one day. Ó fẹ́ náà rẹ̀ sọ ṣe ti gbọ́.
Kí wọn náà ṣe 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 nìyẹn tó ná Thomas lọ sọ́run. Ọkọ ọmọ ẹ̀ wọ́n fi ṣe ẹni tó kúnbọ aláṣejù. Irọ́ yìí náà ní nǹkan wọ́n ti mọ orí gbogbo yín wá dàbí ọ̀dẹ̀, ó wá dàbí wèrè sọ́gbẹ́.
Me, I'm not against what Abike she's saying right here. I don't have a problem with Abike, with what she's saying. This is our fracas. This is our normal parole of fracas. This is what we do. If you're just watching us for the first time, this is what we do on Fracas on Facebook. This is the fun. This is how we cruise. But there should be a limit to how far we go. Like, kọ́ máa bú Yẹ́misí tó ti wà ní kòtò ọ̀run, tó ti wà ní àlùjọ náà àbí whatever tó bá wà. It shouldn't be a part of Fracas. It shouldn't be a part of a movie. Tá a ṣe lórí Fracas. I'm not bothered about it, but I'm just trying to let the public know. Àbíkẹ́ kọ́ ló rán wọn. Ó lè jẹ́ pé òun ló wà lábẹ́ fake profile. Because I don't trust Abike. I used to trust Abike before. She can be under fake profile. Kó máa ṣépè fún Yẹ́misí. Abike, she's good at doing as well. And that's why I said nobody is loyal. You cannot trust no one. Èèyàn kan pè mí ní week yìí náà ni mo sá sọ̀rọ̀ ọ̀rọ̀ Dorcas. Mi fẹ́ sọ̀rọ̀ ẹ̀ bẹ́ẹ̀ olùtọ̀ lè máa wò mí. Àbẹ informant yẹn kó má cash kan tó ń ṣẹlẹ̀. Mi fẹ́ fún informant yẹn ní information. Mi fẹ́ fún informant, mi fẹ́ yẹ kí informant yẹn, I mean, ẹni tó invest, ẹnìkan ṣe investigation lórí èèyàn kan, ènìyàn jẹ́ informant mi. So mi fẹ́ sọ̀rọ̀ jù kọ́ máa lọ put one and two together to connect the dot. So mi ò ní sọ gbogbo ẹnu, mo máa kọ́ code ọ̀rọ̀ yẹn, máa code ọ̀rọ̀ ẹ kí code ọ̀rọ̀ yẹn. Ọmọ ìyá ẹ tó ní beef pẹ̀lú ẹ can be under fake profile kó máa bú ẹ. Oníkẹ̀dẹ́ mi ó happen sí èèyàn kan ní week tí mo mọ̀. Ọmọ ìyá ẹ ó lè wà under fake profile kó máa react, kó máa bú ẹ with fake profile. Àbíkẹ́ fúnra rẹ̀ kó ṣẹlẹ̀ sí Àbíkẹ́. Lè ṣe sórí ìta gbọ́ tó ní ọmọ àbúrò Àbíkẹ́ tó wà ní London, ó ta Àbíkẹ́ síta fún àwọn tó mọ sórí yẹn. Àbíkẹ́ pé Àbíkẹ́ tẹ̀ ló ta sórí ọmọ ìyá ẹ̀ síta, ìkànnì méjèèjì ṣá. Àbúrò ẹ̀, àbúrò Àbíkẹ́ ó dalẹ̀, ọ̀pọ̀ ipá Àbíkẹ́ ló dalẹ̀ àbúrò ẹ̀, one of the two.
Tọ́ àti kí náà máa ń pè kejì sàn gbé ẹ wá jọ ń gbé fúnra yín báyìí, ìyẹn náà ni ẹ bẹ́ẹ̀ ni. Àná mọ́mẹ́ ó pa ọkọ yẹn o, ìyẹn náà bá yín sọ mú tipa yẹn ti pẹ́ bóyá kò tiẹ̀ jọ́ nù àná ìtẹ́.
The voice is almost street voice. That's Àbíkẹ́. Ṣìyá tábìkẹ́ máa ń ṣe nìyẹn. Èmi náà máa ń gbádùn ẹ̀ tó máa ń ṣe ṣìyá bá máa ń gbádùn ẹ̀. Ohun ọmọ támákì yẹn, ohun ọmọ street tó máa ń lò yẹn, ẹlẹ́fẹ̀ ni. Wọ́n máa ń go deeper than this. Wọ́n bá ti pé à ń lọ sílé babaláwo, à ń lọ sọ́dọ̀, à ń kọ petition, ó ti ń go extreme. I don't even know of that. We don't even have time for none of that. Tí wọ́n ti ń lọ sílé babaláwo, and these people do, àwọn people yìí, ìyẹn ló ṣe yẹ. Imagine somebody that go to ilé babaláwo lórí ọmọ ọlọ́mọ tí wọ́n ń dáwó babaláwo lórí Dorcas. Gbogbo la gbọ́ voice ẹ̀ tí wọ́n ń dá owó lórí ọmọ ọlọ́mọ. Orú somebody like that can point a finger to me pé mi lọ sílé àpé Nàìjíríà tí mo ń lọ, mo lọ forí mi ni, mo lọ sílé àfáà ni, mo lọ sílé babaláwo ni. Do you guys reason with me? Nǹkan tó wọ́n ń ṣe náà rò pé everybody ń ṣe. Nǹkan tó wọ́n ń ṣe náà rò pé everybody ń ṣe.
If you can believe that pé mo Nàìjíríà ti máa ń lọ every 2 2 months or every 3 months, mo ń lọ sí ilé babaláwo, ilé àfà, àbí mo lọ sí Ìlọrin, mo lọ fọ orí mi, mo lọ fọ èpè kúrò lórí mi. It means that nǹkan tí wọ́n ń ṣe ló ń rò pé mi náà ń ṣe. But èmi ò ní debunk ẹ̀ bí a mo lọ ṣe lóòótọ́, bí a mo ò ní ṣe. You don't debunk such a thing. You do not. Ara justice tá a wá lónìí.
Ìṣẹ̀ṣẹ̀ fẹ́ pa yìí lèmi ń sọ. Èyí tẹ pawọ́pọ̀ tẹ fẹ́ pa yìí, ó ń jábútẹ́ nation, kí ló ṣe fún ẹ? Ojú òtì ẹ̀ fún mi, ó ń jábútẹ́bútẹ́ world.
Do you guys understand? So for you, Omodo, take my advice if you like, and if you choose not to, of course, everybody adult ní ẹ̀yin lẹni camera, ẹ̀yin lẹni data yín, ẹ̀yin lẹni ní tẹ́ fi sọ̀rọ̀. But I can tell you free of charge that Ọmọayé, Abike, they are ready to go, they are ready to take Dorcas down. Wọn máa kí Dorcas lò 5 years níbẹ̀ yẹn. Whatever they can put out there fún àwọn ọlọ́pàá to kill Dorcas níbi tó wà yẹn, that's what they will do. Somebody made a statement today lórí show can leave me. Ó ní tí n bá ti wá sí Nàìjíríà, kábíkẹ́ kidnap mi. Mo ti bá wọn download show yẹn, bá wọn gbé. Ẹ̀yin fans mi, ṣe ń gbọ́ mi nísìnyí? Lórí show colleague mi lẹ́nìí, ó ní tí n bá ti wá sí Nàìjíríà, pábíkẹ́ máa ṣú ẹ̀, wọ́n máa kidnap mi. Ṣe ti keep ẹ̀? Ṣe ti gbọ́? Àwọn fúnra wọn ló fẹ́ lára wọn sọ́lé ni o. Wọ́n mọ̀ pé mo lè kidnap ní Amẹ́ríkà, wọ́n dẹ̀ mọ̀ pé mo máa lọ sí Nàìjíríà. Look at them saying that. Live and let other people live. And you were telling me that if I come to Nigeria, Abike might kidnap me. These are the team. These are the speakers. This is the platform. Abike, go there, comment, share the show, support them. Even raising fund, go for me and other bank activity lórí platform yẹn. And they were telling me that I will be kidnapped mo wá sí Nigeria. Wọ́n became my show me and live and let other people live. Àwọn advice tá à ń fún Dorcas, ìwà burúkú, ìwà bàjẹ́ tó ń wú yóò dà ẹwọ̀ wọn náà. And these are the people you want me to support, be a speaker, speak on their behalf, lick their pussy. This is fracas. A ti bẹ̀rẹ̀ fracas. Ẹ wo, ẹ ká enjoy. Facebook ti wà bọ́ọ̀lì láti joy, àbí Facebook kò bọ́ọ̀lì láti joy ni. Justice, justice for Iyabeji. Everybody ti lọ, everybody máa padà wá nísìnyí, everybody máa ṣeré. Let's do fracas jáde. Èyí ni ọmọ pẹ̀lú bá ti di fracas báyìí, mo lè ṣe show 16 hours. Ọmọ mi ti bá mi tẹ̀yìn minute, I no dey get tire. Ẹ ní ẹ̀mí ẹ̀ my 8 hour show, máa fún yín 2 weeks ẹ fi digest ẹ, fi process ẹ. So mo ti fún yín 8 hour show lánàá. How many hours mo ti wà lẹ́nìí? So ẹ lè má gbóhùn mi for the next ẹ máa lọ
The key
ẹ máa lọ process eléyìí for now. Ìgbà tó máa lọ analyse eléyìí. Ẹ̀yin keeping internet, ẹ lọ́ máa wò wọ́n o. I never hold anybody kó má lọ wo platform tó bá wọn. Ẹ jọ o.
Wọ́n ní supply wa fídíò kan bíbá yìí o.
Own thing. You cannot keep us quiet. When you do it good, we will announce it and support you. But when you do it in an evil way, in a negative way, we will always come back here to expose your atrocities and your evil escapades. It's not going to work. Everybody has got a right to live happily. And ìwà mi ò ní láti tẹ́ lọ́rùn. Kò ṣe tiẹ̀ kí n ṣe tèmi ni. Èmi àtàwọn ọ̀rẹ́ mi lè argue lórí phone sí, yes, we have a dispute over argument, disagreement over something. Adẹ̀rẹ̀ máa fira wálẹ̀. I need disagreement over a particular thing. Well, ó gbá tèmi, èmi ò gbá títí ẹ. Tó bá jẹ́ ọ̀la, a tún continue.
Confirm.
Ó lé lẹ́sẹ̀ pé yìí máa fẹ́ para yín ni. Ẹ máa fẹ́ prove a point by silencing the other person pẹ̀lú ikú. Kí lẹ fẹ́ pa ìyàwó bọ̀dá yẹn fún? Bọ̀dá Sọjí.
Ẹ kà ṣe ẹran létí. Wọ́n sọ àwa ní èlé lórí támákì Facebook ni o. Ó láwọn analysis báyìí, ó dà ká máa ṣe ká máa bring it fracas. This is fracas, not ìjà, not hatred toward anybody. This is just a fracas. Bí fracas ṣe máa ń rò lélẹ̀. Dorcas, tó bá ti gbé fídíò Dorcas wá, èmi náà máa lọ sórí, máa lọ bẹ́ẹ̀, máa lọ sórí page, orí page Layo Harris náà, máa lọ máa gbé fídíò bẹ́ẹ̀. Èmi mọ Dorcas, mi ní parọ́, mo mọ Dorcas pé ṣù ni ó wà devilish. Me, I'm not gonna ever support Dorcas. It's not like some of you Omodo and get treated. I will never support Dorcas atrocity. I will not. Mo lè torí mo ti ń wọ́n Dorcas tipẹ́tipẹ́. I will never support Dorcas atrocity. Òun ló rán ẹ lọ síbẹ̀. Ọ̀bọ tàbí kí ẹ sọ pé ó máa ń para ẹ̀, àbọ̀bọ̀ ló máa ń para ẹ̀, ló máa para ẹ̀ yẹn, òun ló mú Dorcas. Torí mi ò mọ. Ẹ wo, tí bá sọ̀rọ̀ àwọn olúwẹ̀ ọdún lè lolúwẹ̀ ń jealous. Olúwẹ̀ bá sọ̀rọ̀ olúwẹ̀ ń jealous. Are you just analysis wà fún DK wa? Wà á máa ṣe analysis. Ẹ wò, ẹ̀yin DK, ẹ̀yin keeping it, ṣe ti ready for analysis? Ṣé ẹ máa fún mi sáà bẹ́ẹ̀ ni fún mi sáà? Ṣé nípa àwọn bẹ̀bẹ̀ fún sáà? Àṣìṣe 8 hours lánàá. Ká má lè èèyàn kọ́kọ́ fún wa ní $10 star àbí 5 star. A dẹ̀ béèrè. A béèrè. 2 hours mo fi ṣe 8 hours chat lánàá, mi béèrè sáà o. Determine tí ó mì pé owó mo máa tọrọ mi báyìí. Mi ò dẹ̀ bẹ̀yìn, mi ò bẹ̀yìn pé kẹ́ bá mi ṣí ẹ̀. Mi ò bẹ̀yìn kẹ́ bá mi ṣí à. A kàn ń tàn mọ́lẹ̀ ni. Ìmọ́lẹ̀ là ń tàn. Dorcas, I will never defend her. She have done so much damage, destructive destruction to many people on social media. And to be honest with you, she has made peace with many of them. She has been peaceful with many of these people that she knows they have difference in the past. Crying shoulder mi mo rún fáyọ̀. Oh, mo rí fídíò yẹn. There's a video tí mo rí Alufulani. Thank you for typing Alufulani. Alufulani, Alufulani, Alufulani. Èèyàn méje la Alufulani o. Sheikh Ahmad Alufulani. Ẹni tó bá ń bínú Alufulani. Alufulani clean fresh kò lóore nínú. Alufulani. Mo rí fídíò tí Alufulani tó release. Alufulani clean fresh.
Ẹ jẹ́ sáré lọ́wọ́ orin Àlùfùlání yẹn kí sáré ká fi yẹn sáré fi ṣe comedy díẹ̀. Mo like orin Àlùfùlání yẹn, oúnjẹ àmúlòwà. Àlùfùlání bolówà. Ah, wọ́n máa gbé ìdílé ìwé. Àlùfùlání clean fresh kò lópo nínú. Ṣe àmọ́dá Àlùfùlání. Mo like orin yẹn gan bàjẹ́. Ah, kò lè download. Ń bọ̀. Mo ní Àlùfùlání tí mo ní lọ́wọ́ fẹ́ tó mẹ́rin. Àlùfùlání clean fresh. Ń bọ̀. Àlùfùlání I was a little bit disappointed about Àlùfùlání. Ń dà, ń bọ̀ ló wà. Ah, ilé pọ̀ jù níbà. Ká wá lọ play voice yẹ ká play. Wọ́n gbà wá mú. Voice note pọ̀ níbà yìí. Àlùfùlání clean fresh bó ló wà. Ẹ má bínú, má tẹ mute ní ìṣó because kí má lọ play voice tó yẹ kí n play. Àlùfùlání bó ló wà. Ẹ kì í sáré tẹ mute má lọ.
Lọ́ba ńlá, Ọlọ́run àlà tó dá wa mà lọ́ba ńlá, Ànábì wa Muhammad òjíṣẹ́ ńlá, Alfulani Ahmadu àlùfáà ńlá, darapọ̀ mọ́ ìṣọba kò dé ńlá. Ọlọ́run àlà tó dá wa mà lọ́ba ńlá, Ànábì wa Muhammad òjíṣẹ́ ńlá, Alfulani Ahmadu àlùfáà ńlá, Ìṣọ̀lá àsàlátù ìṣọ̀wà.
Kárí ayé
ẹni wọ́n ti mọ̀ Fúlàní. Ṣé Muhammad Fúlàní? Ọmọ tá ń sọ ní ìgboro.
Òun làlùfùlání. Mò ń bọ̀ o. Ó gbọ́dọ̀ yín lónìí mi sọ. Àlùfùlání mò ń bọ̀.
Níbi káwọn ẹ̀kú ẹ máa pè Fúlàní. Lọ́jọ́ fìdáwó ẹ̀rọ ń ṣẹlẹ̀ Fúlàní.
I remember I always call Alufulani. I always call him MC Alufulani. Some people don't like me doing that. They don't like calling me. They don't like me calling him. What do you call it? That. I got it. Call him. But I was a little bit disappointed when I saw the video where he was doing a disclaimer of a comment tí wọ́n forí ẹ̀ wọ́n forúkọ ẹ̀ kọ. Of course, disclaimer is okay to do a disclaimer, but kan tí mo fẹ́ point out ni pé nínú fídíò tí Alufulani sọ, nínú fídíò tí Alufulani tó ṣe, Alufulani was saying that ó ní Àbíkẹ́ ló pè òun àti Ọlọ́wọ́ Ṣíbí. Ń bọ̀. Ó ní Àbíkẹ́ ló pè òun àti Ọlọ́wọ́ Ṣíbí. Wọ́n ní wọ́n ṣe prayer fún Dorcas. Wọ́n ṣe prayer fún Dorcas. Then Alufulani now went there to go and, or somebody with Alufulani name now went there to go and type amen àbí àmì. And the next thing, àwọn Àbíkẹ́ àtọlọ́wọ́ Ṣíbí go ahead and call Alufulani pé báwo ló ṣe lọ́n type àmì. Mo ń bọ̀, give me one second, guys.
Ẹ má ti activate fracas. Ẹ má activate fracas náà. Ẹ má ti activate fracas. Ẹ má ti activate fracas náà. Ẹ̀yin kí bí tẹ̀lé má bínú. Àwọn kí bí ìṣẹ̀lẹ̀ ti fẹ́. Ẹ má ṣe ẹ má ti ṣe àti ẹ má ṣe fracas náà. Aládé kàṣẹ analysis. Wọ́n send kọ̀ọ̀kan sí mi sí pàmílẹ́rì àwọn ti tèmi. Wọ́n lè keep it on it. Now, is the definition of what we are talking about here. Why will you guys want to intimidate, control, and threat an adult as big as Alufulani? Bá Alufulani ṣe tóbi tó, kí Àbíkẹ́ gbéra ẹ̀ lọ máa pe Alufulani ọlọ́wọ́ síbí tí, like I said, tó dàbí ẹran orí rẹ̀ sí yín, kó lọ máa pa Alufulani pa Alufulani, why kó máa question Alufulani pé, "Why do you comment amen on somebody platform?" Ẹ̀yẹ́ gbé yẹ̀wò on the issue of justice for Ìyábẹ̀jì. Èmi ò ṣe control bẹ́ẹ̀, and that is the problem tí wọ́n ní pẹ̀lú mi. Tó máa ṣàdúrà fún Dorcas, it's my choice to go and type amen pé Ọlọ́run á kó ẹ, Dorcas, Ọlọ́run á kó ẹ yọ o. It's my choice, it's my will. Tó máa ṣàdúrà fún Dorcas, I can go there pé wo ibẹ̀ ló máa kú sí. It's my choice. Who is Abike to pick up a phone and call Alufulani? Who is Olowo Shibi to call Alufulani? Like I said, Alufulani èèyàn mi Alufulani, but what he did here is wrong. Mo mọ̀ máa pẹ́ Alufulani mo, I can call him and blast him. I can come on this social media kí wá drag Alufulani. But èèyàn mi Alufulani. Mo dẹ̀ sì máa pè wọ́n. Tí gbogbo Buhari bó tó bá lọ sílẹ̀, máa pè wọ́n, mo dẹ̀ bá tó máa express mind bá kọ́sẹ̀ ṣe yẹn, you will pay for it. Alufulani, ẹ máa sọkọ ẹ máa, you pay for what you did. And there's many other things tí mo ti gbọ́ pa Alufulani. But like I said, èèyàn mi l'Alufulani. Do you understand what I mean? Why making Alufulani to dance to your tone? Why? Let the court take the case. Dorcas ti wà ní custody àwọn ọlọ́pàá.